Fúnra rẹ̀ wọn báyìí tí sọ ẹ lọ́mọ àlè ńlé. Nígbà EndSARS ẹ, mo ṣì wà ní Èkó. Ìgbà EndSARS, mo lọ protest, mo wá ń ṣe live lórí Facebook mi, fídíò yẹn ṣì wà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi obìnrin ló kọ́kọ́ pè mí ní pé kí ni wọ́n ń wá pẹ̀lú EndSARS, kí ni kan. Wọ́n ní, ah, tí Nàìjíríà bá da lọ́la, ṣé kò ṣe? Ó ní ẹ kí ni mò ń ṣe gbà kan. Wọ́n ní ṣe mọ̀ pé SARS ti ààrẹ wọ́n ti harass mi rí. Mo fẹ́ gba ìgbà yẹn, mo fẹ́ gbalé ní Berger ní after COVID. Mo dẹ̀ wá lórí ọ̀kadà, SARS dẹ̀ fà mí. Ọjọ́ ó di wọ́wọ́. Mo fọlọ́ọ̀bá búra, nǹkan tí mo sọ yìí, tí mo bá wọn pò, wọ́n ya ẹ̀ chinos mo wọ̀ mi tó ti ń fà mí, àwọn bíi mẹ́fà lórí èmi nìkan. But torí pé mo ní ID card Lagos State lọ́wọ́, ó jẹ́ kọ́kàn mi balẹ̀ láti máa bá wọn jà. So ìtìjú ló jẹ́ fún wọn tó fi fi mí sílẹ̀. So wọ́n ní, à wáyé tí wọ́n ṣe máa ọkọ ẹ̀ náà wá pè mí. Mo ní irọ́. Mọ́mísì mi pè mí, mo ní èmi máa lọ títí náà fi parí EndSARS. Mò ń lọ. Wọ́n á ní ẹ ọmọ àlè ní ẹ, tó bá yìnbọn fún ẹ kíní kan, tí n bá kú, ṣé kò dájú kí n jẹ̀yà lọ, kí n dẹ̀ máa sọ pé ọmọ Nàìjíríà ni mí ni? Títí títí tí tèmi náà fi ṣe kíni, tí mo fi gather ara mi kówó jọ, tí mo fi jápa wípé kò sí future Nàìjíríà. Bó ṣe rí nǹkan tó ń dùn mí, mo like nǹkan tí last week á sọ, òun ló ṣe jẹ́ kí n wọlé wá, tó ń sọ pé tí o bá wò ó, àwọn ọmọ South Africa ń jà fún ìlú wọn nítorí pé wọ́n ń benefit. Ṣe ní Nàìjíríà, àmọ́ nǹkan tí wọ́n ń pè ní pé kéèyàn gbádùn ìjọba rí láyé wa, so kò jẹ́ kójú ẹlòmíín là. Òun ló ṣe jẹ́ pé wọ́n máa gbé rice wá, wọ́n á pín fún yín, rice kóńgò kan tó kò lè tó ẹ jẹ ní 2 days, wọ́n á fún ẹ for another 4 years, wọ́n á máa jó. Wọ́n á fún ẹ ní shirt APC or shirt Tinubu pé kò wọ̀ ọ́, inú á dẹ̀ máa dùn bí wọ́n ra aṣọ ọdún fún ẹ.
Lórí burúkú wọ́n ti ń lọ ń gbà bẹ́ẹ̀ níbi tẹ́mi wà, wọ́n ti pín net ẹ̀fọn bẹ́ẹ̀ lẹ́ni tó.
Àní ẹlòmíì máa wọ shirt Tinubu. Níbi tó máa ti ń pín shirt Tinubu, ẹ máa rí báwọn ṣe máa struggle fún bíi pé aṣọ ọdún náà ń pín fún wọn. Wàá máa wonder pé, ah ah, irú òṣì wo leléyìí fún ordinary shirt, fún ordinary cap? Ọjọ́ election lu mi, ẹ jẹ́ n sọ one of the reasons mo yẹ kúrò Nàìjíríà. Ọjọ́ election Tinubu, èmi ti máa ń sọ fáwọn èèyàn gbà yẹn, tí Tinubu bá wọlé, gbogbo yín máa gbé ṣépè gbẹ̀yìn gbẹ̀yìn. Mo fọlọ́ba búra, ládùúgbò mi wọ́n mọ̀ mí gbà yẹn lójú Òdùbẹ́gà. Now, ìgbà tó jọ ọjọ́ election, wọ́n wá bá baálẹ̀ ládùúgbò ọ̀dọ̀ mi lójú Òdùbẹ́gà, wọ́n gbé fún lówó. Àwọn APC ní ọjọ́ election gangan náà wá, wọ́n dẹ̀ fún lówó. Ó dẹ̀ pe àwọn boys jọ, ó wá lọ ra ọtí, wọ́n lọ ra three three, wọ́n gbé sílẹ̀. So tó máa sì pé ẹ mọ̀ báwọn boys bí àwọn míì tó ń gbá bọ̀, wọ́n á kàn pé ẹ ládùúgbò ní wá, ṣó ti dìbò, ó ti wáyá wáyá wá, wọ́n á fún ẹ ní three three, wọ́n á gbé PVC wọn, wọ́n á sáré lọ, wọ́n á ní àwọn ó ti èmi náà ti lọ tẹ̀. Mo wá ń sọ fún pé ayé yín máa bàjẹ́ nítorí ọtí tó kàn máa mú fún 10 minutes, ó ti mú tán. Wọ́n sọ mí di ọ̀tá ládùúgbò ń gbà yẹ. Ó wà nǹkan tó mú mi bínú kúrò ní Nàìjíríà. Kí mo fẹ́ lù wọ́n, wọ́n ti jèrè ìjọba rí, wọ́n mọ̀ bó ṣe rí. Ọmọ South Africa tẹ́rí tó ń pariwo ẹ lọ lúyìn, ẹ lọ lúyìn, wọ́n ń gba benefit. Mò ń bá bọ̀bọ̀ kan sọ̀rọ̀ lánàá, ọmọ Angola ni. Wọ́n wá ń sọ pé tó bá ṣiṣẹ́ l'Angola ọ̀ tó bá ti retire, wọ́n ń fún wọn benefit. Wọ́n wò pé Angola, Angola lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà, tó máa ní kó dárúkọ 50 country ní Africa, kó tó rántí Angola, wàá ti pe nọ́mbà 30. Ẹ bá bí ordinary even òyìnbó pé kó dárúkọ country Africa, kó tó dárúkọ mẹ́ta, ó gbúdọ̀ mention Nàìjíríà. Tó máa ń sọ̀rọ̀ GDP láfíríkà, tá a bá sí number one, a máa wà number two, a máa wà first three. So kí wàá ní ìṣòro wa? Àgbà nǹkan tó ń jẹ́ benefit rí Nàìjíríà. Kò sí nǹkan tó ń jẹ́ benefit wípé nǹkan báyìí ní ìjọba ń ṣe fún ẹ. All over the world, wọ́n máa fẹ́ benefit pé o bímọ, wọ́n máa fẹ́ child support, ó máa gba child benefit. Tó bá jọ ọmọ school, wàá gba benefit ipò ọmọ school ni ẹ. Tó bá ṣe tán school tó ò tí ì ríṣẹ́, wọ́n á fún ẹ benefit nítorí pé o ò tí ì ríṣẹ́. Kò sí nǹkan kan tíjọba ṣe fún wa rí ní Nàìjíríà. So àwọn yẹn lásán kò jẹ́ kí ara ta wá láti jà pé ó tí ń bá jà fún ìlú mi, nǹkan tó máa jẹ́ ẹ̀tọ́ mi lélẹ́yìí. Ara nǹkan tó ń kó bá wa nìyẹn. Mú fọlọ́ba búra, ká ní pẹ́lú mi tẹ́ bá sọ bí irú nǹkan tí.
Dẹ̀ mọ́ wá bá wá jáde. Òun ló fi jẹ́ pé gbà tó fẹ́ ṣe president, tó fẹ́ ṣe immunity ló save ẹ̀ ńgbà tó ṣe governor. Òun ló ṣe kọ́kọ́ lọ lo Buhari tí ò ní certificate, tí wọ́n forge certificate fún Buhari. O different mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní certificate tí Buhari present ní táwọn tó bá Buhari wá tó bá present ní court. Bẹ̀gbà tó máa dá ẹjọ́, wọ́n ní orúkọ ẹ̀ ṣáà ti hàn nú mẹ́tẹ̀ẹ̀ta. Buhari ṣáà ti hàn nú mẹ́tẹ̀ẹ̀ta nítorí pé àwọn náà wà nípò, wọ́n jẹ lọ́ngbà yẹn. Ìyẹn náà ló mú òun náà tó jẹ́ pé Ìgbà tó di wípé wọ́n ní kó present certificate fún INEC, torí pé àwọn ló kúkú wà ń bẹ̀, question mark ló fi síbẹ̀. Ó wá fòfẹ̀rẹ̀ lọ sí Chicago State University. Chicago State yìí náà tún lọ ṣèwádìí, ló jẹ́ pé ike ni ike ni yìí ló fi wá jẹ́ pé ìgbà tán wá dé sìn, wọ́n wá ti wá yọkò nínú òfin wípé tó bá ti forge certificate, ó ti jẹ lọ. Tí wọn bá ti mú ẹ, ó ti jẹ lọ nìyẹn. Tó bá ti wà lórí ipò, kò sí pé wọ́n ń lé ẹ kúrò nípò. Ẹ wo ìlú tá a ti bára wa. Ẹni tí wọ́n sọ wípé ó ti forfeit kíní l'Amẹ́ríkà, ó níye ọ̀daràn l'Amẹ́ríkà, ó níye ọ̀bọ̀yẹ bóyẹ jẹ́ pé nígbà tí Nuhu Ribadu ń ṣèjọba, àbí Nuhu Ribadu jẹ́ chairman EFCC, ó gbórúkọ ẹ̀ wá sí National Assembly ní wípé the most corrupt governor, Tinubu, Akpabio, Orji Uzor Kalu, bóyá torúkọ gbogbo wọn wá sí National Assembly rẹ̀. Àwọn past criminal náà wá kóra wọn kún orí ipò. Ẹ wá expect pé kí Nàìjíríà lójútùú? Nàìjíríà ò lè lójútùú for now, nítorí pé àwọn criminals, àwọn ni wọ́n wà lórí ipò, àwọn ni wọ́n ń govern wa. So criminals wọn yẹn náà dẹ̀rẹ̀, wọ́n ti extend ẹ̀, wọ́n ti spread ẹ̀, wọ́n ti spread tentacle káàkiri gbogbo orílẹ̀-èdè. Òun ló fi jẹ́ pé lẹ́ni gbogbo èèyàn tó yẹ kó ya jáde láti ṣe protest, ọ̀pọ̀lọpọ̀ ti jẹ́ dòdò, ẹnu wọn ò gba òdodo mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wo pé wọ́n ń wé ọ̀dì ọ̀dà ẹ, èèyàn mi ló wà ń bẹ̀, àbí ẹ àyè tí mo wà lẹ́ni, ẹ ọpẹ́lọpẹ́ lágbájá, tí ò sì rí bẹ́ẹ̀ láwọn ìlú òkèèrè. So tí orí bá ti bàjẹ́, gbogbo ara ti bàjẹ́. Olórí Nàìjíríà ó bàjẹ́, gbogbo àwọn tó kó sòdí wọ́n bàjẹ́, wọ́n wá ti tan ìbàjẹ́ yẹn káàkiri gbogbo ara àwọn èèyàn wọn. Òun lẹ ṣe máa rí professor tó máa máa lọ gbé ló máa máa lọ gbé kudos, ló máa máa lọ gbé kudos fún Kùndùsì. Professor ní Kùndùsì máa máa sọ̀rọ̀, ló máa máa translate ẹ̀. Professor lẹ máa rí àwọn tó jẹ́ pé nǹkan tí ò tiẹ̀ nítumọ̀ ló máa máa sọ jáde lẹ́nu ẹ̀, máa wá á máa wá ṣe yín ní kàyéfì wípé, àá, ṣé àwọn eléyìí ti lost ọpọlọ wọn ni, àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Wọn kúkú lost ọpọlọ. Ìjọba APC ló fi poverty báyé ọpọlọ wọn jẹ́ débi pé wọn wà lè rorí bó ṣe yẹ. Ìwọ tó bá tún wá ń rorí bó ṣe yẹ, tó tún wá ń pè wọ́n ṣàkíyèsí, ìwọ náà tún máa mú sọ́wọ́, torí pé wọ́n ti believe pé báwọn ṣe wà yẹn, ìgbé ayé ẹrú táwọn ń gbé yẹn, ó ti tẹ́ wọn lọ́rùn. Ìwọ tó bá wá ń sọ fún wọn wípé à, ẹ kì í ṣẹrú, ọmọ nìyín, ẹ jẹ́ ká sọ fún yín bó ṣe yẹ kí ọmọ máa rorí, wọn á ní rárá o, ipò ẹrú àtàgùtàn yẹn làwọn fẹ́ kú sí. So bàbá, ibi tá a bára wa yìí, àwa tá à ń sọ̀rọ̀, à ní jẹ́ kó sú wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Thank God pé platform wa ó ti ń gbòòrò dáadáa sìn àti ń wọ nígbà.